Ó ti lẹ́tìkẹ́ báyìí o. Àwọn youth ti yarí o. Àwọn youth ilẹ̀ Ìgbò àti àwọn youth, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, wọ́n ti yarí mọ́ bàbá Tinubu lọ́wọ́ o. Bàbá Tinubu ní ẹ má dògún lẹ́nà. Sàánẹ̀ Jagaban, wọ́n ní ẹ má da ogun sílẹ̀. Everybody ti yarí báyìí sí. Àṣẹ tó bá tiẹ̀ lé ewúrẹ́ títí tó bá kan ògiri, ó máa ń yíjú padà. Mi ò gbàgbọ́ wípé àwọn ọ̀dọ́ wọ́n lè sọ bàbá Tinubu pé lórí mandate tó gbé wá, ìyàwó stand lé lórí. Eléyìí tí wàá kò lọ́rọ̀ ọmọ Yorùbá nìkan tó ń ṣe Yorùbá Nation o, ó ti di generally, both Yorùbá Nation or no Yorùbá Nation. Lórí ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ wípé ká fún àwọn darandaran tí wọ́n ń pè ní darandaran nílẹ̀, àwọn ọ̀dọ́ ti jáde, àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá o. Wọ́n ní bàbá Tinubu ní kò sí ní tó jọ. Ẹni tó níyàwó 12, ẹ lè máa sọ fún ẹni tó níyàwó ẹyọ kan kó fún ẹni tó níyàwó 12 níyàwó tiẹ̀ náà. Tá bá ń ṣe ìdí ètò ìdìbò, àwọn people náà máa sọ pé ẹ ilé àwọn ló fẹ̀ jù, àwọn làwọn pọ̀ jù, àwọn nílẹ̀ tó pọ̀ o. Àwọn èèyàn tí wọ́n ní ká fún ní ilẹ̀ tiwa kó máa fi daran. Àwọn ọ̀dọ́ ti jáde o. Fún gbogbo ẹni tí wọ́n máa ń béèrè evidence, ẹ lè ní èmi lára o, torí èmi kan mo ní kẹ́ má rí iná fi wo news. Àwọn Nàìjíríà wọn like wàhálà. "Madam, give us evidence." Ò wá ní kí wá sínú yàrá ẹ̀kan wá bẹ ka ẹran tó wà ní pot ẹni. Go on Vanguard, Vanguard newspaper, kó lọ wò ó tó ṣe ní 13th of March 2024. Ẹ lọ sórí Sahara Reporters náà kẹ́ lọ wò ó. Ẹ lọ sórí Punch, ẹ lọ sórí BBC. Àwọn ọ̀dọ́ Yorùbá, wọ́n ti ẹ̀yà rí tán, wọ́n tún lọ sí BBC torí wọ́n mọ̀ wípé newspaper yẹn àti news wọn, àwọn politician máa ń gbọ́. Wọ́n tún lọ síbẹ̀. Àwọn Igbo diaspora àti Nàìjíríà, gbogbo wọn tún fohùn ránṣẹ́ pé kò sí ní tó jọ. Àwọn ọ̀dọ́ Yorùbá ní àwọn máa ṣe anything and everything láti lé anybody tó ń jẹ́ darandaran tí wọ́n ń pè ní darandaran lórí ilẹ̀ àwọn kúrò. Wọ́n ní kò sí ní tó jọ. Comrade Omeyo ló dìde, ló gba ẹnu sọ fún èmi, ẹ̀yin àti àwọn ọmọ Yorùbá original wípé kò sí ní tó jọ. Oníyàwó 12 ní àwọn people yìí, wọn ò lè máa ṣẹ́jú sí ẹlẹ́yọ̀ kan. Àwọn governors wọn nílùú wọn ni kí wọ́n tu ilẹ̀ fún wọn. Àwa ń pariwo ebi ń pa wá ní South West, àwọn ń gbádùn. Bẹ́ẹ̀ tí mo kọ́ àwọn videos kan wá fún yín, kí ni ó fẹ́ máa surprise mi, ó fẹ́ máa rí bákan bákan. Ṣebí kú ilé ò pa ní tòde ò lè pa ní ara yí. Ẹ gbọ́, ṣé enemy within ló ń fìyà jẹ ọmọ Yorùbá ni àbí kò yé mi? Ṣé rántí ayé kòró? Gbogbo àlà ń pariwo ń gbà yẹn, ebi ń pa wá o, ebi ń pa wá o. Wọn ò fún wa lóúnjẹ ní South West. Àmọ́ ìlú àwọn Gàmbàrí, wọ́n fún àwọn àgbàlagbà wọn ní ₦40,000, wọ́n fún àwọn kéékèèké ní 20,000. Gbogbo alágbé ìṣẹ̀lẹ̀ abẹ́ ti gbàgbé ni. EndSARS wọlé, àṣẹ ọ̀nà fẹ́ fi EndSARS tú àṣírí ni. Ó tẹ̀yẹ́ pé àìmọye ẹ̀mí àwọn ọ̀dọ́ ló sọnù nílẹ̀ Yorùbá. EndSARS wọlé, la bẹ̀rẹ̀ sí ní rí Indomie láàfin ọba, spaghetti nílé olóṣèlú. Bí akàtúkójú kòkòrò ń ṣe wọ́n ni àbí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Ṣẹ́yìn politician, I don't even know, ṣẹ́yìn politician ṣe níkà ni? Because me get it right now, one of you guys ti bọ́ta, Engineer Senator Adérẹ̀mí Hussein, ara àwọn rep ni wọ́n ní Ọ̀yọ́ State, ara àwọn senator. Wọ́n ní President Bola Ahmed Tinubu, wọ́n ló fún gbogbo àwọn ní owó bí káwọn lọ fi bọ́ gbogbo àwọn aráàlú. Ọ̀dọ̀ tí yín kọ́, wọ́n ti fún yín lówó, wọ́n ti fún yín lóúnjẹ. Máa play tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá nísìn, bóyá méjì àbí mẹ́ta, àti tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn, bóyá méjì àbí mẹ́ta. Àmọ́ wá play senator yẹn náà sìn. Wọ́n ní 200 million ni wọ́n fún yín, gbogbo ẹ̀yin senators. Senator mélòó ló wà nílẹ̀ Yorùbá náà? Wọ́n ní ₦200 million cash ni wọ́n fún yín, ní President Bola Ahmed Tinubu fún yín. Ṣé ẹ níkà ní abẹ́ burú? Wọ́n ní wọ́n dẹ̀ fún yín ní ₦100 million worth of grains, oúnjẹ tẹ́lẹ̀ fáwọn èèyàn pẹ̀lú cash 200 million.
Mo fẹ́ bẹ̀ yìí lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ Yorùbá Nation o, Sunday Igboho fẹnu gbẹ́ géètì o, Yorùbá wùyà wọn aláwọn lílọ́ o. Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo yín, èló ni wọ́n ti fún ẹ̀yin? Kóńgò rẹsì mélòó ló ti kó dédé tí yín? Fídíò tí máa play fún yín, ó máa shock yín. Wọ́n ń lẹ iṣu fún àwọn ọmọ Yorùbá, iṣu wọ́n ń jù bá wọn. Ẹni tí wọ́n lẹ iṣu bà ní agbárí tíwájú ẹ̀yọ kọ̀ǹgú báyìí, ṣó máa rẹ́nu fi jẹ iṣu? Àbí wọ́n ṣe lẹ iṣu yẹn kó ba ẹlòmíì ní ẹnu, kí eyín wájú ẹ̀ fò jáde fò, kí tó fọ́n, ṣó máa rí ẹnu yẹn fi jẹ iṣu? Wọ́n ń da búrẹ́dì sílẹ̀ lẹ̀ fún àwọn ọmọ Yorùbá, wọ́n lọ ń ṣa búrẹ́dì ńlẹ̀ẹ́lẹ̀. Àtẹ̀pẹ́ra wa ní ìran ọmọ aládé. A máa play gbogbo ẹ̀ fún yín, then màá wá play ilẹ̀ Haúsá fún yín, kẹ́ wá wo ohun tí wọ́n tó ń fún wọn bẹ̀. Ẹ bá mi kọ sí comment section ní ohun tí ẹ bá fojú ara yín kàn wípé wọ́n fún wọn. Èmi kọ́ ni màá kọ́ ṣàlàyé fún yín. Ẹ sọ fún mi báyìí pé Yorùbá wuyì, ẹ wo dáadáa, kẹ́ sún mú ẹ o. Tó mi náà màá sún sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, màá gbé bí kámẹ́rà fún yín báyìí ni tẹ́ ẹ máa wò ó. Ẹ ká kọ́kọ́ lọ sí Ìlọrin, ká lọ wo àwọn ará Ìlọrin láyé campaign. Ẹ rí ìyá kan tó wọn fùrọ̀ báyìí tó ń ṣa búrẹ́dì lẹ́lẹ̀, wọ aṣọ APC. Ó dàbí pé kán sàn ìyá yẹn nígbà ní pọ́ kígbẹ́ fò nídìí ẹ̀ pọ́. Àwọn aláìlójútì. Ẹni tó ń ṣe wá gangan nísìnyí la àti ìmọ̀ báyìí. Ẹni tó ń ṣe wá nílẹ̀ Yorùbá òun la àti ìmọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká gbọ́ búrẹ́dì yẹn, ká kọ́kọ́ wo búrẹ́dì náà. Ìlọrin campaign lẹ́ ń wò yẹn.
This is fucking happening live in the Ilorin campaign. You can see.
Go help me drop am for my airport.
See àwọn bàbá dé, bàbá dé, bóyá sáré, bóyá sáré lórí drink tó ń jẹ. Look at them, look at them. Hey! Hey! Wàhálà wa o. Hey! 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 Ó ní ya ya yo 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 ya. Sí Nigeria.
Fídíò yìí, bakery tí wọ́n ti ṣe búrẹ́dì yẹn, ṣé wọn ò lè ní kí wọ́n lọ gba búrẹ́dì yẹn bẹ́ẹ̀ ni? Oh fine, wọn ò fẹ́ kọ́ lọ disturb àwọn èèyàn ní bakery. Búrẹ́dì yẹn, ṣé wọn ò lè kó sínú tray àbí slate táwọn àwọn bakers máa ń lò ní? Tàbí kí wọ́n wá counter kí wọ́n kó búrẹ́dì yẹn sí? Kí ló tí wọ́n dà sílẹ̀ lẹ̀ fún wọn bí ọmọ ẹran tó wá kó wá ràn fùrọ̀ tí wọ́n fi ṣà búrẹ́dì ńlẹ̀lẹ̀? Ṣébi tílẹ̀ Yorùbá dé dúró nì? Senator kan sọ pé wọ́n fún àwọn lówó. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu senator yẹn. Bóyá ká tún lọ sí, ẹ jẹ́ ká lọ sílẹ̀ Haúsá ní sùúrù. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ Haúsá, káwọn tí wọ́n ṣe fún wọn nílẹ̀ Haúsá. Ilẹ̀ Haúsá lẹ̀ ń wò yẹn. Kílẹ̀ tí wọ́n fún wọn. Jẹ́ ẹ̀wò ó ṣọ̀kì, ó ṣọ̀kì. Wọ́n gbọ́ ṣọ̀kì wọn bá ilẹ̀ Haúsá lẹ̀.
Masha Allah, tabarakallah. Somo, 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 somo. Somo, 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 somo. Somo.
Àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá, ta lẹ rẹ́rìn lẹ́nu náà méjì? No, mo ń bèrè lọ́wọ́ yín, láti àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá, ta lẹ rí tó rẹ́rìn náà méjì? Ẹ̀rí àbá àwọn yẹn ṣe rẹ́rìn músẹ́, ẹ̀bọ́n ṣe rẹ́rìn músẹ́, inú wọn ṣáà ń dùn ni bí olè tó gbé ọ̀kẹ́ ata, bẹ́ẹ̀ nínú wọn ṣe ń dùn. Kí lẹ rí mbẹ̀? Àwọn nǹkan tí wọ́n kó kalẹ̀ yẹn, èló ló worth? Èló ni búrẹ́dì páfún tí wọ́n jù sílẹ̀ fáwọn ọmọ Yorùbá? Èló nìyẹn worth? Táwa ló ń ṣe ilẹ̀ Yorùbá? Tá ló ń ṣe wá gangan gangan ilẹ̀ Yorùbá? Because mo fẹ́ play, máa play jẹ́ voice, máa play video senator tó sọ̀rọ̀ pé wọ́n gbé owó fáwọn káwọn lọ fún àwọn aráàlú. Ta ló ń ṣe wá nílẹ̀ Yorùbá? And you say we are one Nigeria. Kí lẹ rí mbẹ̀ yẹn? At least báàgì rice ẹ̀yọ̀kan worth 60,000 or 65,000 or 70,000. So èèyàn kọ̀ọ̀kan, ẹ̀yin tó bá yẹ ṣe ń follow mi, ẹ lọ wo àwọn videos tí mo ń ṣe láti last week. Àwọn oúnjẹ tí wọ́n ń fún wọn ni mò ń kó jáde. Èèyàn kọ̀ọ̀kan, báàgì ₦60,000, bag of rice. Ẹ̀rí dìríkà dìríkà tomatoes bẹ̀m̀bẹ̀, èló náà tẹ̀yọ̀ kan ẹ̀? St. Louis sugar tí wọ́n gbé dání yẹn ní ilẹ̀ Yorùbá, ẹlòmíì ti fojú kàn sí báyìí tó ti rí, kódà kò rí inú tẹlifíṣàn dípò tó máa rí lórí igbá ládùúgbò ẹ̀. Ayé ìgbà kan wọ́n ní ẹ lọ ra size ẹ̀hún ṣúgà St. Louis kẹ́ lọ fi ṣe sàárà, ṣúgà onígun mẹ́rin tó igun mẹ́rin láyé ní, wọ́n á ní kẹ́ lọ rà. Mi rò bí anybody lè dá sàárà yẹn fún yàn gan sìn. Wọ́n fún wọn St. Louis sugar sí bẹ́ẹ̀ bá jẹ ìrẹsì tán, ẹ̀pọ̀ tíì àbẹ́ẹ̀ rígò tíì tán fún wọn ni. Wọ́n fún wọn ní tíì, wọ́n fún wọn ní Peak milk powder, Peak milk tẹ́lẹ̀ tọ́wọ́ ẹlòmíì bá tẹ̀ yẹn nílẹ̀ Yorùbá, powder agolo Peak milk yẹn tí ọwọ́ ẹlòmíì bá tẹ̀ nílẹ̀ Yorùbá, ó lè mú fún afẹ́ tó bí oṣù 3, á ṣàmà kan sómi díẹ̀díẹ̀ báyìí ni. Èló ni worth nǹkan tí wọ́n fún wọn yẹn? Èló ni worth tilẹ̀ Yorùbá? Ẹ má ẹ̀ka rìn jìnnà, ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu senator yìí káyọ̀ tó wá play àwọn míì fún yín. Ẹ yẹ senator yìí, Senator Adérẹ̀mí, ó lè yẹ pé àwọn náà, ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ká tó wá tù. Ẹ sọ̀rọ̀ sà.
Tí ó ń dé tó jẹ́ bí ẹ̀gúnjẹ, bí àwọn owó tó ń wọlé pọ̀ títí yín yàtọ̀, just like Shehu Sani.
Èmi lè sọ.
Mo tó rí fún àpadà síbẹ̀ yẹn.
Èmi lè sọ.
Ṣé ẹ ti dira kẹ́ ẹ tó lọ ni pé n tí màá ṣe rèé?
Èmi lè sọ ní tí gbogbo ayé dẹ̀ máa gbọ́, ẹni tó bá fún mi ₦1 rí yàtọ̀ fún tí president fún mi ní National Assembly, ẹni pé bọ́ta pé mo challenge ẹ̀, kó lọ sọ fáwọn èèyàn.
So ẹ dẹ̀ sọ fún wa pé president fún ẹ̀yin rep lówó lóòótọ́?
Gbogbo aná fún pé ká lọ tọ́jú ìlú náà, ìyẹn kò ń ṣe, it's not a private gift na through Ministry of Agric pé ká fi lọ tọ́jú gbogbo àwọn èèyàn wa.
Àwọn kò fi jíṣẹ́.
Ẹ ká lọ ọ̀dọ́ wọn nìyẹn, mi ò mọ̀ náà.
Tẹ̀ fi pé ẹgbẹ́ ROCOF, tẹ̀ fi pé jọ pé ROCOF ló máa jẹ́ tí ò ṣe òṣèlú tó jẹ́ Rẹ̀mí Òsèní Committee of Friends.
Ẹ ìdí tá a fi kó jọ ni pé kì í ṣe ẹgbẹ́ tẹ́nìyàn kan lè sọ pé ẹgbẹ́ òun, kì í ṣe ẹgbẹ́ Rẹ̀mí Òsèní. Tó o bá ní ₦1 nínú ROCOF, ẹ̀tọ́ sí ẹni tó ní 10 million níbẹ̀ nìwọ náà ní. So ìdí tá a fi kóra wa jọ ni pé ká lọ dúró, ká máa wo ibi tá a gbé lè ran àwọn èèyàn lọ́wọ́ lọ́tùn lósì ní local government tá a bá ti bára wa nǹkan tá a
Ṣé kìí ṣe pé àwọn tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ ROCOF máa jẹ àǹfààní ju àwọn tó sọ pé ọmọ ẹgbẹ́ APC ní mí lọ?
Ìka tó bá tọ́ sí múlà fi rè mú. Tí governor bá wà ní state tó ń rule state tó lóòní ṣe ti governor, ó jìyà ọdún 4 ni. Tí president Nàìjíríà ní ìsìn, bàbá mi Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú gbogbo tó ń ṣe, kẹ́ni wọ́n dúró kó máa lu kónkónkó, ó máa rọ pé òun lẹ́gbẹ́ PDP, òun lẹ́gbẹ́ NRC, ẹ̀wọ̀n kò ń dì sí fa rẹ̀ ni àbọ̀ orúkọ tó ní kó pe ẹ̀.
Ǹjẹ́ tí àwọn senator ẹgbẹ́ yín tí wọ́n bá gbọ́ pé ẹ wá síbi ẹ declare pé iye báyìí ni bàbá wa Tinubu fún yín?
Gbogbo ayé ló mọ̀, kò sí, it's not a secret now. I'm not the first person to say it. I'm only echoing what people have said. Somebody has helped every one of us pé ìyà ń jẹ àwọn èèyàn níbi tá a ti wá, pé ká lọ máa tọ́jú wọn. So it's as simple as that. Palliative ṣe gbogbo àwọn èèyàn la send.
Ok, ẹ̀yin senator tó kù, Táwọn tọ̀dọ̀ yín dà? Senator yìí sí ló ní gbogbo èèyàn làwọn send palliative sí. Ẹ̀yin senator tó kù, tọ̀dọ̀ yín dà? Ó ti wọ gbọ́ àtù, ẹ ti fi gbólóṣe internationally, àbí kí lẹ fowó yẹn ṣe? Now, bàbá Tinubu, ṣé àwọn tẹríka fúnlẹ̀ ni nígbà tí àwọn tí ará ayé ò wúlò tàbí rántí èrò ọ̀run, nígbà tí àwọn senators wa, ṣé kí n sọ pé ẹ̀ wúlò ni? Mi ì dẹ̀ fẹ́ bú yín, ó máa ń ṣèmí lára bákan bákan láti bú àgbàlagbà, ṣùgbọ́n ẹ̀ ń wo ẹni tí ò wúlò. Ìwọ̀nba ilẹ̀ díẹ̀ táwa ń rí lò ní àwọn tí wọ́n rí mílìkì, Bournvita, báàgì rice gbà nílùú wọn ní wọ́n tún wá bá wa pín. Bàbá Tinubu, ẹ rí pé rice yẹn, ara rice tí wọ́n gbìn lọ́dọ̀ wọn ni. Kó máa fi ilẹ̀ tí wọ́n gbìn ìrẹsì, kó máa fi ilẹ̀ tí wàá da ẹran. Kò right sà, ẹ má bínú, kò right. Làwọn ọ̀dọ́ wa ṣe yarí pé àwọn ò lè gbà. Bàbá Tinubu, ẹ bá mi share fídíò yìí kó kan President Bola Ahmed Tinubu, kó kàn wọ́n ní ara. Ẹ bá mi wò wọ́n.
Country. Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For Ile Epo, before you eat sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for these things. It's too much. Garri 2,000 naira. Since when my father born me, I did not buy 1,000 naira pint of garri. They selling it 2,000 naira now. It's too much. The sufferness is too much. Even say rice, the derica one rice of 1,200 naira. For what reason? Ah, it's too much oh. To buy meat, na pomo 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 we dey, even the pomo sef don rise up. Two fish for ejika egun, oṣùkà egun, 1,200 naira, three of the pieces of it. It's too much. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bàbá wa, ẹ ṣàánú wa, bọ̀dá wa, ẹ ṣàánú wa, ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ó ti pọ̀ jù, ebi ń pa wá. Ẹ dẹ̀ sọ pé ìyà ò jẹ Nàìjíríà, ìyà ń jẹ wá.
Ẹ ṣàánú wa, ebi ń pa wá, ẹ ṣàánú wa. Bàtàwọ̀ roko lọ, gàrí wọn lójoojúmọ́, ìrẹsì ò ṣe kọlù. Bàbá Tinubu, ẹ̀yin tẹ́ ń wò mí, mò ń béèrè lọ́wọ́ yín, ṣé kúlé ló ń pa Yorùbá ni àbí kùtà? Torí àgùntàn wọn rí sèédù bẹ́ẹ̀ o, wọ́n tó fẹ́ gbaṣu lọ́wọ́ ẹ̀ o. Oníyàwó 12, ó tún ń ṣẹ́jú sóníyàwó kan, because ó ti believe pé àwọn tó jẹ́ àna òun lè settle wọn, wọ́n á gbọ́mọ wọn fún un, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti rí wa bẹ́ẹ̀ wípé èèyàn aṣíwájú wa tó má ti settle yín. Bàbá Tinubu, àwọn ọ̀dọ́ ti bọ́ta, wọ́n láwọn ò fara mọ́. Àgbà ni, àgbà ni, àṣàyé wá, àdẹ̀ṣìrànyà, àṣìlúyà pàápàá. Àwọn olórí la ṣì ní. Everybody láwọn àwọn ò fara mọ́ sí, àwọn ò gbà. Eléyìí surprise, ó shock wa bákan. Ẹ bá mi share fídíò kankan. Bá Tinubu, Bá Tinubu, ẹ̀rí tán fún wọn lẹ̀ tiwọn ni, ẹ̀rí tán fún wọn lẹ̀ tiwa ni. Ẹ bá mi wo eléyìí. Bàbá Tinubu, ẹ bá mi share fídíò kankan. Bàbá Tinubu, àwọn jẹ wọn yóò tún ṣèyàwó. Àwọn lẹ́wọ̀ yẹn, wọ́n jẹ wọ́n yóò tún ṣèyàwó. Àwọn ni wọ́n ṣèyàwó tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ẹ wá dúró àwọn tí governors ṣèyàwó, tí governors lu wọ́n ṣèyàwó fún. Gbogbo mọ́yẹ pọ̀ tó yẹn, governor ló san dowry gbogbo wọn. Wọ́n fún wọn ní ilé, wọ́n fún wọn títí títí, wọ́n fún wọn ní bed, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n tún fún wọn ní owó 50,000 ìyàwó kọ̀ọ̀kan gbà fún dowry. Bàbá Tinubu, ẹ má dogun lẹ̀ o, torí àwọn tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n pọ̀ bí eṣú yìí, tó bá rí opportunity pé kọ́ máa bọ̀ nílẹ̀ Yorùbá, everybody wọ́n máa bọ̀ ní o, torí ilẹ̀ tiwa ló dáa jù ní àgbáyé. Àwa náà a lè dá màálù fún ara wa o. Ẹ jẹ́ káwa náà máa lọ dá màálù fún ara wa.
Ẹ wá gbọ́, ẹ̀yin senator wa, ẹ̀yin elders and leaders wa, ẹ̀yin rep, ṣé n tẹ́ ń ṣe ìṣòdà no? Kí n béèrè lọ́wọ́ yín, nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìṣòdà? Ẹ béèrè lọ́wọ́ ara yín wò, kí lẹ fẹ́ fowó ṣe? Ṣé ẹ fẹ́ gbówó yẹn lọ sọ́run ni? Abájọ Bíbélì sọ ohun tó bá di ọjọ́ iwájú, a máa gbà lọ́wọ́ ẹni tí ò ní fún ẹni tó ní. Sọ̀rọ̀ Bíbélì tí ń ṣe ni. Sọ àwa tá à ní nísìn, ẹ ń jẹ wá máyé. Mi fẹ́ ṣépè fún yín ni o. Bẹ́ẹ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ká tó bẹ̀rẹ̀ sí ní wọ̀n yín ní èpè, ká tó yọ kóńgò ti èpè, ká tó máa fún yín ní èpè, ẹ jẹ́ ká máa mọ ibi tá máa dojú èpè kọ. Tó bá pẹ́ àdúrà náà ni, ẹ jẹ́ ká mọ̀. Tó bá pẹ́ bàbá Tinubu ló ń kówó fún wọn ní ilẹ̀ Haúsá tí ò fún wọn nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ ibi tá máa dojú èpè kọ. Tó bá yẹ pé ilẹ̀ Yorùbá náà la máa dojú èpè kọ ni, tó yẹ pé ìtẹ̀wá ń sàlẹ̀ lẹ gba owó bàbá Tinubu nílẹ̀ Yorùbá, that state, bóyá èpè state ní ká fún yín àbí federal èpè, bóyá èpè state ní àbí èpè federal, kẹ mú kànú méjì, torí ìnira yìí ti fẹ́ pọ̀ jù báyìí. Ara ní ìlú. Ẹ wọ ọmọbìnrin tó bọ̀tà yẹn, ó láwọn á bọ́ aṣọ àwọn táwọn jẹ́ ìyá lọ́jà, àwọn á bọ́ pátá, àwọn á bọ́ ọmú àwọn síta, àwọn máa pariwo káàkiri. Kò lè jọ yín lójú o. Ẹ̀yin ìyá lọ́jà, tẹ́ bá ṣe kàn sọmú lófò ni, ojú wọn ti dá. Wọ́n tẹ̀wọ̀n, ojú wọn ti dá. Bí ẹ ṣe ẹ kàn ṣe ọmú lófò ni. Bàbá Tinubu, ẹ wo àwọn ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀wọ̀n tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, tó bá ya wọlé Yorùbá, ṣá máa lè dúró ṣá? Mo ń béèrè ni, táwọn tẹ́ ń wò bá ya wọlé Yorùbá, ṣá máa lè dúró? Now, ẹ wá jẹ́ ká mọ̀ nísìn, because àrí Governor Babájídé Sanwó-Olú bó ti ṣe àwọn farm market kan lẹ̀ kó máa lọ ṣe ní every Sunday, máa lọ máa ra oúnjẹ ní cheap price níbẹ̀. Àrí Governor Ṣèyí, Engineer Ṣèyí Mákindé, àrí táwọn náà ṣe lọ́yọ̀ọ́ State. A dẹ̀ rí pé rep yìí náà, senator yìí, Adéyẹmí Hossein, a rí pé Ọ̀yọ́ State làwọn náà ti bọ́ta. Wọ́n dẹ̀ ń bi wọ́n pé àwọn tó kù ńkọ́? Wọ́n ní kò sí nǹkan tó kọ àwọn. Ṣé lóòótọ́ ni wọ́n fún yín lówó yìí? Ṣáwọn tó kù yín ò ní máa wò pé ẹ wá sọ̀rọ̀ síta? Wọ́n ní kò ṣe nǹkan tó bò. Bàbá Tinubu, bóyá kẹ́ ṣe níta bá ṣe a máa ń tọ̀, tá a bá tó máa ń dẹrùn dín. Bóyá kẹ́ ṣe níṣe wípé bóyá kẹ́ tú àwọn aráàlú lẹ̀ sáwọn people yìí. Kò ń sọ̀rọ̀ ọjà, kò ń sọ̀rọ̀ ogun, kakàn ní access láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn pé yes o. Bóyá kẹ́ dá platform kan kalẹ̀, àbí kẹ́ máa lẹ́ẹ̀kọ̀ọ̀kan káwọn tó àwọn tó kẹ́ máa ṣe calling show, kẹ́ ní representative, àbẹ́yìn tí mò ń sọ, àbẹ́yìn tẹ́ ń wò mí, àbí kílẹ̀ ni mò ń sọ, kí àwọn bí tí àwọn yẹn ti máa lè sọ ẹ̀dùn ọkàn wọn, tí wọ́n lè máa pè wọlé. Àwọn other state ń kọ́? Gómìnà Babájídé Sanwó-Olú, ẹ try pẹ̀lú local government mi lè ṣe sí ẹ ṣe bí ẹ kẹ, I don't know, but mo bí ẹ kẹ pé àwọn individual mi náà mọ̀ra tó bá pọ́n lówó. Tí nǹkan bá ti wà bẹ́ẹ̀ yẹn, a máa price ọjà máa fọ́. Àwọn tí wọ́n ń ti ọjà mọ́lé náà, àwọn náà gbé jáde, torí gbogbo ẹ̀ náà ó wọnú ara wọn ni. Àti igi àtàgbìjì ló ń ṣèkà fúnra wọn nísìn. Bẹ́ẹ̀ ká ní kẹ́ ṣe bẹ́ẹ̀. Àtàwọn other state bí Èkìtì, àgbọ̀n kan ń bẹ̀ ò lẹ́yìn pé wọ́n pa wọ́n. Àgbàjẹ́ tí kó sójà lọ sẹ́kìtì nísìn, ṣé wọ́n dáwọ́ dúdú pípa dúró? Wọ́n dáwọ́ pípa dúró, wọ́n sì pa wọ́n lọ lókìtì. Gọ́ọ̀nà Èkìtì State, bá mi hashtag àti ìrìntẹ́yìn ṣe nílùú yìí o, abẹ́ ti gbà kán máa kó wọn. Gọ́ọ̀nà Ayédátiwa, ẹ̀yin ń kọ́? Torí ẹni tí wàá ti concern ilẹ̀ Yorùbá ló concern ilẹ̀ Yorùbá o. Àdẹ̀ní fi yín lọ́rùn lẹ̀ o. Dey play, àní fi yín lọ́rùn sílẹ̀, àní fi yín lọ́rùn lẹ̀. Ẹ jẹ́ torí Ọlọ́run tó gbàgbé àgúnmu Ìpolówó làgùn mo wò. Ẹ bá mi download Tap Tap Send, TAPTAPSEND. Ẹ lo promo code Abiola TTS, ABIOLATTS. Ẹ lè fi ṣẹ́ owó káàkiri. Bá ṣe dọ́là lè fẹ́ ṣẹ́, bá ṣe pound, bá ṣe euro lè fẹ́ ṣẹ́, à ń ṣe owó. Ẹ lè rí price wa, I mean rate wa ní anywhere. Mo sọ pé owó ti fọ́ o, owó ti fọ́ o, owó ti fọ́ o. Last time tí mo ṣèwọ́ níjẹta yìí lánàá, ó ní ìta ṣẹ́ dọ́là, almost 1.6 làwọn ṣẹ́ dọ́là. Ẹ bá dẹ̀ wà nílùú fún àwọn ọmọ àwọn ìlú mẹ́ta, bá wà nílùú euro, máa ń wò bẹ̀. Ẹ má gbàgbé ní first, ẹ bá kọ́kọ́ fẹ́ ṣẹ́ owó, ẹ lo promo code mi, ẹ rí i pé máa gba $10 ní ọ̀fẹ́, àti pound àti euro, gbogbo ẹ máa gbà. Wá ṣe yẹ́mẹ̀ náà lẹ́fẹ́ ṣẹ́, ẹ máa gbà á. Ẹ tẹ̀lé kó kí yín máa dán sí PR Organic ní +234 81 561 585 50, +234 81 561 585 50. Ẹ bá mi kàn sí wọn. Ẹ wo, ẹlòmíràn lè fowó tọ́jú ara ẹ o. Nàìjíríà ló náwó sí. Àdèmá yẹn pàwọn tó wà Nàìjíríà ó fún àti PR Organic náà. Àdẹ ní kẹ má ní kẹ má invest. Ẹ tọ́jú ara yín náà o, tọ́jú ara yín. Nàìjíríà ní PR Organic wà, wọ́n máa deliver fún yín lẹ́nu ìwẹ̀ tẹ́ bá wà. Ẹ jọ, ẹ̀yin governors, ẹ̀yin senators, ẹ bọ́ tàwa debunk àti máa yìí sọ. Ṣé wọ́n lè debunk ẹ̀ ṣá? Lò mò ń béèrè, ṣé wọ́n lè debunk ẹ? Bọ́ tàwa wá debunk ẹ̀ ní ẹ̀kọ́ láìpẹ́ lọ fún gbogbo wa o. Wọ́n máa máa gbé àti èpè internationally àti èpè locally, á máa gbéra wa ṣépè. Ẹ ti wọ, má darí pàbí ẹ ti ṣọ́ṣẹ́ àwọ̀ ẹ̀yìn, gbogbo ẹ̀ lẹ́ ń lò. Tẹ bá wá ṣe gbogbo, tó bá lu gbogbo ẹ̀, agbára wa ò ká yín, agbára Ọlọ́run kan, agbára Ọlọ́run máa ká yín ṣá. Ẹ rántí pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, tọkọ ó pẹ̀lú tíyàwó lọ́ta tí ò ní jẹ níbẹ̀ sì ní ó mọ ọdún. Ẹ rántí ọjọ́ yẹn. Máa rántí jókòó dé pé gbogbo ẹni tí yóò bá wù yí gbọgbọgbọgbọgbọ yìí, gbogbo ọwọ́ tẹ̀yìn náà fi náwó yìí, gbogbo ẹni tó bá ti ṣẹ̀mí láyé ló máa tọ́ ikú wò. Gbogbo ẹni tó bá ti ṣe ẹ̀mí láyé ló máa tọ́ ikú wò. Ẹ rántí ọjọ́ kò ní ṣe gbé mọ́, ẹsẹ̀ ò ní ṣe gbé mọ́. Ẹgbẹ́ ti gbọ́ pé nínú ìtàn owó máa ń náwó lọ́rùn. Ọ̀rọ̀ yín sú mi o, ọ̀rọ̀ yín ó ti sú mi, ọlọ́run yìí sú mi, ọ̀rọ̀ yín sú mi. Ojoojúmọ́ a máa yí yín báyìí níbi ìdòdò kẹ́ má bàa jóná. A máa yí yín ni. Olè dẹ̀ ló wà ń bẹ̀. Sí ọ̀kan tó bá dé tayọ olè. Olè ló bá dé. Ṣé àmọ́ olè ló bá dé ni? Olè ní, olè ní. Ká má wàá jólè. Wọ́n wá fún yín, ẹ lọ ṣòwò báyìí, ẹ wá kó pamọ́. Ẹ wá senator lẹ́ ń kówó pamọ́. Tẹ́ bá di president nǹkan. Àwọn Gàmbàrí tó bá wọ́n ń bú àwọn àgbàlagbà, wọ́n ń bú àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, wọ́n ń bú kinní kan, wọ́n ń bú àwọn olórí wa. Ẹ yé bá àwọn àgbàlagbà mọ́. Bí ò tiẹ̀ ní bú yín, ṣùgbọ́n màmá rán yín létí báwọn kòkòrò tó ń jẹ̀gbá tó ń jẹ̀fọ́ jàre ẹ̀fọ́ bí wọ́n lè wí okó ń dùn mọ́. Kòkòrò tó àwọn tó ń bú yín, wọ́n jàre yín, torí ẹ̀yin náà ń ṣèyàn dáadáa. Ẹni bí ló pọ̀ jù nù yín, ẹni bí níyìn. Ẹ má wàá jẹ́ níbi máa kó gbogbo nǹkan pamọ́. Ẹ wo, ẹ kó bóyá ń ṣe yín síwájú jàre. In case you are seeing me for the first time o, èyí tẹ́ bá mọ èmi, Yorùbáwùyí lórúkọ mi. Self appraise ó pa òun. Tẹ́ bá gbọ́ Madam Self Appraise, èmi ni mo ń jẹ́ bẹ́ẹ̀. I am the one and only Akálólú of Yorùbá land. Kò sẹ́ni tó kálòlò tó mi. Adáwọn ilẹ̀ Yorùbá. Ah, àwọn mi lọ bàjẹ́ bàjẹ́. Ọmọ jọmọ lọ yóò lóye tí ò pé méjì. Tẹ́ bá ń gba ayé làgbé àbẹ̀ní, ọmọ ò ṣe é pààrọ̀. Tó máa pààrọ̀ tèmi, adéwájú federal government. Tó bá tún wá sign ẹ̀, adéwájú Elédùmarè. Ẹ̀dẹ̀ pé èèyàn kí ń Ọlọ́run lójú lásán. Ẹ o akọ̀lọ̀ bá sàtíànù pé ọmọ yìí òun fẹ́ pààrọ̀ ẹ̀ o, tọ́lọ́run bá gbà fún. What are you waiting for? Ẹ tí subscribe, ẹ tẹ subscribe button yín, notification bell yín, ẹ tàn kalẹ̀. Táwa ti mú wa, ẹ máa gbọ́ wa, ẹ máa rí wa wò bí ìran. Ayin tí wọ́n gbọ́ ayin ayin, ó ṣe lára ọmọ tí ń jẹ́rú, ó ṣe lára yín. Èèyàn gbalẹ̀ Yorùbá, ikú ilé ló ń pa Yorùbá. Ikú ilé, ẹ̀yin ni ikú ilé tẹ̀ ń ránṣẹ́ sí tìta, tẹ̀ ń pa ọmọ Yorùbá.
Ẹ tètè bọ́ta kẹ́ jẹ́wọ́, torí next show tí wọ́n máa bọ́ta fún yín, ó máa long jẹ́lé lọ. Bóyá ká sọ pé ẹ̀yin ìka burúkú yìí, àmọ́ mo máa ń ṣẹ́nu kò fún yín. Kò easy fún àti bú yín náà, ẹ máa ń wọ èébú àdẹ̀mú pé èébú ò lè change yín tayọ kẹ́yìn fara yín change, kẹ́ bẹ̀rù pé nìkan wà tó ń jọ́ lọ́hùn. See you on my next show. I love you jàre, ó dàbọ̀, ẹ ṣeun.